Jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
ربوع العالم.
Ṣéhù Làbíbù, kìí ṣe bẹ́ẹ̀ lọ́ ṣe ń wí.
Ọlọ́run dùn iṣẹ́ o. Ọlọ́run tẹ́ ń ṣe ọ̀nà ni ẹ máa ṣe lọ o, ẹ má ṣe èèyàn o.
LMS bàbá àbí kí
SS bàbá ẹ̀.
SS baby.
Ẹ̀ jókòó yẹn lọ.
SS baby. So èmi ò fẹ́ dárúkọ rẹ̀ láti mọ̀ fún ọ ní publicity àbí ká tún máa jẹ́ ká àwọn èèyàn máa gbọ́ pé à ń dákọ̀ ẹ látẹnu ara wa, but ó máa ń sọ pé ẹ jẹ́ ká pàdé.
Mo fẹ́ bá àwọn àgbà fà ṣe
àwọn àgbàfà àwọn máa ń rí ẹ rí pé Àyè ṣẹgbẹ́ rẹ̀ táwọn ọjọ́ máa sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀, àwọn tó ń bọ̀ sọ̀rọ̀ kódà àwọn tí wọ́n ń bọ̀ sọ̀rọ̀ gan, wọ́n tún lè ṣe ń tà lè ṣe tàwa wò ní máa bọ̀ ṣe bí à ń bọ̀ ìjà ní ẹ̀rọ̀fọ̀, but àwa London báyìí.
Ṣé Làbíbù. London tún àárín àwọn báyìí.
Kì í dẹ̀ ṣe ti jà, òkúkú mọ̀ pé London kò ṣeé ṣe nuisance, kò ṣe dá ní nuisance kalẹ̀. Ẹni tó bá dán wò ńlẹ̀ wọn ni wàláhì wàláhì serious tó bá láìkẹ̀ láti kẹ́kẹ́ pàdé àní ń gbé lọ́wọ́ kájọ ríra báyìí.
Wọ́n yóò ní mú kankan dání, àní fóònù dání, àjọ gbé ṣé àtẹ́gbẹ̀rẹ̀ wa báyìí.
Àjọ jókòó.
À sẹ́ẹ̀tì Light, á dẹ̀ máa bèèrè kan lọ́wọ́ ara wa.
Kámẹ́rà. Ó rọrùn fún wa láti pé ká pàdé dáadáa Ní London bí àbí kò dẹ̀ fún wa ní time ibi tá a ti dábọ̀.
London. Ibo ni wọ́n wà báyìí?
Ibo ló wà? Kò nídìí ká kó wá bá wa.
Physical debate.
Debate Wàláhì azim a ṣe òrèrè.
Tí ò ní à ń dàrú. Àwọn èèyàn ń kọ́ sínú comment section pé ẹni nǹkan pẹ̀lú MS bàbá láti jọ́ tàbí débi táwọn èèyàn ti ń sọ.
A wà ní London báyìí.
Wàláì, London náà báyìí.
A wà ní London báyìí. Fún wa ní location, SS baby, káwa bá ẹ mbẹ.
عمامة، لماذا هذه العمامة كبيرة هكذا؟
أيوة. وعليكم السلام ورحمة الله وبركاته. كما كنت سابقا لك.
Èmi mọ̀ pé gbogbo wa la ti máa wo ojú screen, tá ti máa wo subtitle tí wọ́n fi síbẹ̀ yẹn. Ẹ máa rí i pé wọ́n fi síbẹ̀ yìí pé ọkùnrin lágbára yẹn ń béèrè lọ́wọ́ Làbíbù wípé why tí láwàní tó wé yẹn tó ṣe wà important. Irọ́ ni, kò ń ṣe nǹkan tó béèrè nìyẹn, kò ń ṣe nǹkan tó béèrè nìyẹn. Wọ́n parọ́ fún yín ni. Àwọn tí wọ́n tú bẹ́ẹ̀ náà mọ̀ọ́mọ̀ tú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọọṣẹ́ Làbíbù àbí Làbíbù gangan fúnra rẹ̀ ló tú bẹ́ẹ̀, wọ́n mọ̀ tú bẹ́ẹ̀ kó má bàa dàbẹ́ ni pé wọ́n kó má dàbẹ́ ni kó má bàa yí ẹ̀yin tẹ́ gbọ́ lágbára wípé lágbára yẹn wà surprise nípa láwàní yẹn bó ṣe ṣe bẹ̀m̀bẹ̀ tó, because nǹkan tí lágbára yẹn sọ ni pé limadha hadhihi al-imama kabira hakadha. Nǹkan tí láyé túmọ̀ ní pé kí ló dé tí lágbára yìí tó tóbi báyìí, ẹ̀yà mi, kí ló dé tí láwàní yìí tó tóbi báyìí. Nǹkan tó béèrè nìyẹn, kí ló dé tí láwàní yìí tóbi báyìí. It's like pé ah, lágbára yẹn gan shock pé èwo lẹ́rù òfò, èwo ni burden.
وكذا عمم بها المؤسس لجمعيتنا اسمه الشيخ يوسف أبو بكر أدارة في نيجيريا، وهو الذي أسس بجمعية التي تقال يعني اسمها بجمعية زمرة المؤمنين في كل ربوع العالم.
Ṣéhù Làbíbù, kìí ṣe bẹ́ẹ̀ lọ́ ṣe ń wí. Ah ah, huwa alladhi assasa al-jam'iyyata allati yuqalu laha kadha wa kadha. Simple Arabic. Òun ló dá àkójọpọ̀ ìjọ tí wọ́n pè ní báyìí báyìí yẹn tẹ́ ń sọ yẹn, àkójọpọ̀ yìí yẹn. Òun ló dálẹ̀, referring to that person tó dálẹ̀ yẹn. Very simple Arabic. Huwa alladhi assasa bi jam'iyyati, kò tí ẹ̀ nídìí báyìí in the first place. Assasa muta'addi ni na transitive verb ni tí ó máa need object. Huwa alladhi assasa al-jam'iyyata, al-jami' jam'iyya yẹn kan kò yẹ kó wá ní nakira náà. Huwa alladhi assasa bi jamiyyati al-jam'iyya aw huwa alladhi assasa al-jam'iyya. Kò jam'iyya yẹn ò yẹ kó wá ní nakira, kò yẹ kó wá ní indefinite. Ó ti yé, definite ó yẹ kó ní al ta'rifiyya, definite article náà ń pè lóyìnbó, like something like the jamiyyati. Ṣéwú ṣéwú láyé láyé láyé, ṣéwú ṣéwú láyé. Àwọn wọ̀nyí tí àwọn èèyàn máa ti wà ní òkùnkùn tipẹ́tipẹ́ o. Aláwù yá sì mú kàmínà náà sí.
يتعممون ويتركون لحيتهم.
Eléyìí ò fi bẹ́ẹ̀ burú lọ títí ṣá, but àáfà àgbà ní ìnà ṣéwù for that matter, láwà ní ilẹ̀ tóbi gan. At least ó yẹ kẹ́ lè sọ lágbá tó gbé pẹ́lí díẹ̀ yàtọ̀ sí ti primary school. Ẹ understand? Ó yẹ kẹ́ tẹ́ lè sọ irú àwọn yìí tí Muhammadu sọ yẹn. Wa yurkhuna lihahum, Muhammadu ní wa arkhu liha. So yẹ kẹ́ tẹ́ lè lóru lágbá Muhammadu yẹ wa yurkhuna lihahum, kì í tẹ́lẹ̀ wa yatrukuna lihiyatahum. So àsìkò pé láwà ní tóbi gan. So àbíkẹ́lẹ̀ kẹ́ sọ pé wa yu'funa lihahum aw wa yuwaffiruna lihahum. So àwọn lágbá yẹn tún ní grade ju.
ويحتجبون نساءهم.
Lázìmù ni yahtajibuna, hey, lázìmù ni yahtajibu, Mr. Labibu. Ha, èyí àmàwá kankan báyìí. Intransitive verb ní yahtajibu. Ẹ ní sọ pé yahtajibuna nisa'ahum, ẹ máa sọ pé yahjubuna nisa'ahum. Bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn, torí pé intransitive verb ní lázìmù ní intransitive verb ní yahtajibu. Ó dàbí ìgbà tí wọ́n sọ wípé "I sit chair", "I sit chair" or "I sat chair." Gẹ́gẹ́ jẹ́ kí n lo sit náà, "I sit chair", kó wá believe pé chair yẹn jẹ́ object fún verb sit yẹn. Odó ní, odó ní. So yahtajibu kò kí ń ta'adda lọ́pọ̀lọpọ̀ gbà, lazim ni. Tó bá dẹ̀ fẹ́ ta'adda, ó máa ta'adda pẹ̀lú harf jari ni, which is preposition. Gẹ́gẹ́ jẹ́ pé "I sit", intransitive ní sit. Tó bá fẹ́, tẹ́ bá fẹ́ lò ní transitive, lẹ máa lo preposition sí "I sit on the chair". So ó ti wà transitive ní ẹ, but with preposition. Bẹ́ẹ̀ náà ni yahtajibu, kò lè ta'adda fúnra ẹ̀, ó máa ta'adda bi harfi jar, like "I sit on the chair", like yahtajibuna an kadha wa kadha. So ìyẹn ò lọ, but kẹ bá fẹ́ lò mí báyìí, yahjubuna nisa'ahum. Àwọn àbíkẹ́dẹ̀ sọ wípé, àbíkẹ́dẹ̀ ló báyìí pé wàtẹ̀htẹ́jìbù nisa'uhum, wàtẹ̀htẹ́jìbù nisa'uhum, tó máa jẹ́ sí pé àwọn obìnrin wọn. Oh my goodness, oh my goodness, oh, I feel like crying.
ما شاء الله.
ويدرسون للطلاب على الأرض بسطاء هكذا.
Wàyùdàrísúnà litullabi bíi ti bó o, bíi ti báwo? Wàyùdàrísúnà litullabi báwo? Wàyùdàrísúnà tullab, ẹ̀tọ́ wá fẹ́ pákú ala al-ardi al-basta. I was like, "Oh wow, basta, what is this?" Ala al-ardi al-basta, ala al-ardi al-basita aw al-musattaha, like musattaha, ala al-ardi al-musattaha aw al-ardi al-basita. Kò ń ṣe basta. Where did you see basta? Ala al-ardi al-basta. Wa yudarrisuna tullabahum ala al-ardi al-musattaha. Next time. Ah, the first debate. Ah, in fact, mo kanra mi lábùkù pé mo tiẹ̀ kọ́kọ́ challenge yín fún debate in the first place.
يعني نحن زمرة اسمنا زمرة المؤمنين في نيجيريا.
إذا هذه العمامة علامة على الانتماء للقبيلة.
يعني كذلك انتماء على قبيلة يعني زمرة المؤمنين.
وما اسم هذه القبيلة؟ ذروة هكذا، ذروة.
زمرة.
زمرة المؤمنين ما شاء الله.
في نيجيريا.
Làbíbù mọ̀kan tó ń sọ, ó continue láti máa lo kọ̀bílà. Kọ̀bílà dẹ̀rẹ́ a máa ń lò fún àkójọpọ̀ àwọn èèyàn tó jẹ́ sí pé ancestor pa wọ́n pọ̀ ni lòun náà fi ń pè ní ìdílé. Ìtumọ̀ tó bá kọ̀bílà lọ ní tribe. So Arabic word ní kọ̀bílà, so tó bá ìtumọ̀ tẹ́lẹ̀ tú sí tó lọ ní tribe. Kò ṣeé tú sí àkójọpọ̀ èèyàn kan tẹ́ kóra yín jọ nítorí ẹ̀sìn tàbí nítorí nǹkan kan, torí pé zumrọ̀ tó lè Islamiyà kì í ṣe tribe now, ìjọ ni. Labib, why did you keep saying kọ̀bílà kọ̀bílà? Láwàní jẹ́ symbol àwọn kọ̀bílà ní Nàìjíríà. Ok, ìdílé wo ní Nàìjíríà, tribe wo ní Nàìjíríà lórúkọ wọn jẹ́ Zumrọ̀? Tribe wo ní Nàìjíríà lórúkọ wọn jẹ́ Zumrọ̀? This is Odo now. Sincerely speaking, this is Odo.
في نيجيريا، ومؤسسها الشيخ يوسف أبو بكر أدارة الإيلوري، وكان له تلاميذ كثيرة.
ما شاء الله.
في نيجيريا.
ما شاء
وكان له تلاميذ كثيرة، يجي تلاميذ كثيرة. وكان له تلاميذ كثيرة. تلاميذ kò ní gba tanwin. Ó ti yẹn simple náà, everybody ló yẹ kó mọ̀ yẹn. Ó ti ó lá pé tension tó wà, like bàbá wà ní ara wọn ò balẹ̀, ṣe understand? So anyway, mo ṣe ń retí challenge tí mo throw. Mo ti rí comment àwọn mùsùlùmí tán ti bú mi lọ.
A few moments later.
Ṣẹ́rí, Ọlọ́run dùn ṣẹ́ o, ẹ má ṣe èèyàn o. Bẹ́ẹ̀ni, Ọlọ́run dùn ṣẹ́ o. Ọlọ́run tẹ́ ń ṣe ọ náà ni ẹ má ṣe lọ o, ẹ má ṣe èèyàn o. Tẹ́ ẹ bá mọ̀, wàláhì èèyàn burú Ọlọ́run lọ. Ọlọ́run dùn ṣẹ́ o. Gbogbo tẹ́ ń ṣe yìí, wàláhì ó lè forí jìn. Bẹ́ẹ̀ni, Ọlọ́run dùn ṣẹ́ o. Ẹ má ya aṣọ èèyàn o. Ọlọ́run ló dùn ṣẹ́ ju o. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ ń ṣeun, wàláhì ẹ máa ṣe lọ. Èmi ò, Ọlọ́run ní jẹ́ padà bọ̀. Mo bẹ lọ́run fún yín, kọ́lọ́ mọ́sá fọ̀nà mọ̀ yín, torí àfa lè fẹ́ kẹ́ wó. Kò sí kan ní tó lè wọnú wàhálà Sínú ètèmi ó dùn, èmi ò sí nínú nǹkan báyẹn, but Ọlọ́run dùn ṣẹ̀. Ẹ má ṣe èèyàn o. Tó bá rí kó fẹ́ ṣe èèyàn, sọ kí n tó fẹ́ ṣe onísìn, o fẹ́ try àti bring me down ni pé adé jẹ́ ká mọ̀ pé kò mọ̀ kí o àṣé n tó fẹ́ ṣe, o fẹ́ kó bá ààrẹ náà tó ni. Ó dà sáà fọ́nbù ọ̀rọ̀ kéwù ni tó fi ń lọ bí fídíò ṣe bí nǹkan tó fẹ́ ṣe náà ni pé tẹ bring it down kan lè gbé kò jẹ́ kankan. Ìwọ kan kì í ṣe irú wọ gbogbo nǹkan tó ń ṣe àti ṣe bí 30 ọdún sẹ́yìn, táwọn àti ṣe bí 30 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo tún lọ yíyí kú kan sí kí n tó proof ẹ̀ fún ọ, kí n tó proof ẹ̀ normal pé ó dáa, nǹkan tó níwọ̀n èlò yìí ó dáa, ó dáa, mo lò ó ìwà fún ọkọ ìdá rẹ̀. Bẹ́ẹ̀ ni ó mẹ́ mí ni ó dàbí kó ṣẹ̀ṣẹ̀ jí sáyé ni. N tó fa gbogbo wàhálà tó fẹ́ níyì nìyẹn. Ẹ má ṣe
Bàbá, kò sẹ́ni kankan tó ń ṣẹ̀yìn níbí báyìí, I understand. So because látìgbà tí mo ti ń sọ ọ̀rọ̀ yìí náà, mi rò pé mo sọ pé bóyá orí yín ò pé àbí nǹkan kan. Ọdún mo lè sọ̀rọ̀ tó le, ọ̀rọ̀ tó le nígbà míì ó yàtọ̀ sí èébú. Mi ìrántí bóyá mo ti bú yín lẹ́nu ìgbà tí a ti sọ. Mo lè sọ pé olódo ní, you understand? So approach tẹ́ lò, òun la gbé wá. Tó bá yẹ sí pé approach ìyẹn táwa náà fi ń response yín padà yẹn, ká ní pé ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́, òun lè máa sọ pé ó ti rẹ̀ yín, ó ti sú yín, you understand? So but kẹ́ máa rò pé bóyá bí pé àwa nìkan àwa la dá wàhálà yẹn kalẹ̀. Ẹ̀yin lẹ jáde tẹ́ sọ pé ẹ fẹ́ lọ sí UK, pé ẹ fẹ́ já MS bàbá bọ́ àbí nǹkan, pé wọ́n wá ṣe debate, you understand? So ẹ dẹ̀ sọ pé SS baby. So SS baby yẹn ló trigger gbogbo conversations yìí. So why tẹ́ ṣe wá ní tẹ́ wá sọ pé ẹnìkan fẹ́ bring yín down? So okay, SS baby tẹ́yìn pé ẹnìkan yẹn, so yẹn ò kí ń ṣe pé ẹ fẹ́ bring èèyàn down, you understand? So kí ni mission ti yín láti pé ó yá o àti dé o, láì inform ẹni yẹn tẹ́lẹ̀? Ẹ inform èèyàn tẹ́lẹ̀ kàn dé jìgà sí London, ẹ dẹ̀ sọ pé kán máa bọ̀ wá bá yín ṣe debate, pé ẹ ti dé o. Ṣé máa yín ṣe nǹkan nìyẹn? So kí ni aim ti yín fún nǹkan tẹ́yìn ṣe yẹn? Ṣé kò ń ṣe láti jáyàn bọ̀? You understand? So approach tẹ́ lò, very simple, òun náà làwa náà dìde ta lò fún yín, you understand? So tó bá ti wá sun yín tẹ́ fẹ́ approach yẹn mọ́, ká gbé ní tùbí nùdí, you understand? Because wọ́n ti sọ, wọ́n ti correct wa. Mo ti wo lecture kan, wọ́n ti sọ pé kì í ṣe tùbí nùbí, tùbí nùdí ni. So àwa náà ti ń kọ́ Yorùbá sí. In fact, interest mi láti gbọ́ Yorùbá dáadáa sí ó ti high gan, bó dẹ̀ ṣe yẹ kí gbogbo ọmọ Yorùbá ṣe náà nìyẹn, you understand? So ẹ̀hẹ̀, tó bá yẹ pé kájọ máa sọ ní tùbí nùdí náà lẹ́fẹ́, so ẹ máa jẹ́ kó yé ni. So in fact, tó bá yẹ sí pé ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ gan, ó yẹ ẹ máa tọ́, ẹ máa ṣe apology ní pé ẹ tiẹ̀ sọ pé SS baby in the first place, because kò sẹ́ni tó kọ́kọ́ pè yín lórúkọ. Gbogbo orúkọ yín náà la fi ń pè. Ẹ̀yin lẹ dé tẹ sọ pé ẹnìkan SS baby tó trigger gbogbo ilé, and then ẹ̀dẹ̀ ń sọ wípé tó bá tún wùyẹ tó lè sọ pé mo ṣẹ̀, ó dà pé mo ṣẹ̀ wọnú ayé ni àbí nǹkan kan. Èmi ò ṣẹ̀ṣẹ̀ wọnú ayé ẹ̀ màgbà tí mo ti bẹ̀rẹ̀ ọdún. Mo lè kéré sí lọ́jọ́ orí púpọ̀ ẹ̀, ó lè jìnnà dáadáa gan, you understand? But èèyàn kì í tóbi nídìí nǹkan ẹni, èèyàn kì í kéré nídìí nǹkan ẹni, I mean, ẹbí àwọn bàbá wa ṣe máa sọ. So ara nǹkan tí mo jòkó tì tipẹ́tipẹ́, tí mo ti jòkó tì tipẹ́tipẹ́ láti adolescent age, òun náà ni ọ̀rọ̀ Islam yìí wà. So mo èmi náà lè gawú nínú ẹ̀, you understand? Mo lè sọ̀rọ̀, mo lè challenge yín pé no, nǹkan tẹ́ sọ yìí kò rí bẹ́ẹ̀, you understand? So ẹ̀yin fẹ́ já wa bọ́ nìyà, so kò yẹ kó ní lára tẹ́nìkan náà bá fẹ́ já yín náà bọ́, but kò tẹ́ tẹ́ni tó fẹ́ já yín bọ́, àkànjẹ́ káwọn èèyàn mọ reality ni about you people and irú ẹ̀tàn jẹ́ tẹ́ ń tàn wá sí, nǹkan tẹ́ fẹ́ kí wá sí, because tá a bá máa jẹ́ káwọn èèyàn mọ irú èèyàn tẹ́ jẹ́, so like it's part of nǹkan tá a gbọ́dọ̀ ṣe, káwọn èèyàn mọ̀ pé káwọn irú nǹkan tí mo ṣe, irú àwọn videos tí mo ṣe tó ń ta yín lára sí, mo mọ̀ pé mi lẹ̀ ń rí bá sí mi lẹ̀ ń bá wí. So nínú iṣẹ́ tó yẹ ká ṣe, nínú nǹkan tá a gbọ́dọ̀ jẹ́ kó yá àwọn èèyàn náà ni ẹ̀sọ̀ láti ṣọ́ àwọn èèyàn lára níbi ewu nǹkan tẹ́ ń pè wọ́n lọ, tẹ́ sí pé even gan ẹ̀yin lè má mọ ewu tẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀, because ó possible kẹ́yìn gan má mọ ewu Islam bẹ́ẹ̀ ṣe wà. Ẹ̀hẹ́, tá a bá sọ fáwọn èèyàn wípé ìmọ̀ tí yín náà nípa Islam kò tó nǹkan, you understand? So ó máa pass message kan fáwọn èèyàn wípé ok, ẹni tí ò ríran la fẹ́ tẹ̀lé. So tó túmọ̀ sí pé ẹni yìí gan ó kàn sọ nǹkan tó bá ní, kò lè prove pé bóyá Islam yẹn lòdodo àbí kò, because kò mọ̀ initially. Ṣe ti understand? So àwọn nǹkan tí à ń gbìyànjú àti ṣe ni àfi káwọn èèyàn rí true colour yín, kẹ má bàa ṣe wọn lọ́nà. So tẹ bá rò pé kò ká gbé nítùbí nùdí, kò sí problem ẹ̀sọ́ a lè máa sọ. So ìwíkú tẹ wá ní ẹ tún lè wí yẹn, ẹ understand, pé ẹ lè accept challenge mi. Mo tẹ̀ rí ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn yín tó ń challenge mi pé kí nǹkan tó ka dára bá kò lè báyìí. Mo kàn rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mo rí ní àná àbíjọ, you understand? So mo ti sọ pé ìjọ tí bá ti ráyè tiẹ̀ máa jẹ́ kó yé wípé mi ì lọ́rọ̀ bá a sọ. So gbogbo lárúbá tó fẹ́ dà lẹ́yìn, gbogbo challenge yẹn, kó gbé fún yín sà, Mr. Labib, kó gbé fún yín, kémi àti nǹkan àjọ wá pàdé. Tó bá yẹ sí pé ìwíkú yẹn sì tún kù tẹ́fẹ́ wí, tẹ́ wá fẹ́ defend ẹ̀ pẹ̀lú kọ́ńdà, pẹ̀lú principle, so ẹ lè jẹ́ ká ṣe debate tàbí ká sọ̀rọ̀ lémi àti yín nìkan, ibi tí ó gba ayé ti máa rí wa, ṣe understand? So tẹ́ máa wá tún wí àwọn ìwíkúwí tẹ́ fẹ́ wí yẹn, so káwá jọ máa prove ẹ̀ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. So ẹ lè mú àwọn ìwíkúwí yẹn wá.
Kẹtùn imagine, ẹ sọ pé ìwíkúwìí, ẹ ti accept gbogbo nǹkan tí mo sọ nìyẹn. So definitely ẹ wíwíkúwìí nínú àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn. Definitely I was right ní gbogbo àwọn videos tí mo ṣe wípé ẹ wí dá bíbà, ẹ wí dá ẹgbẹ́ gbági bíbà, ẹ rà sàn. So ẹ ti kàn ń pa fúnra yín pé ìwíkúwìí lẹ wí nìyẹn, since ẹ ti tún sọ pé ẹ tún máa wíwíkúwìí míì sí. So àwọn èèyàn ti gbọ́ta, afẹ́ káwọn èèyàn mọ̀ náà nìyẹn, afẹ́ káwọn èèyàn mọ̀ wípé you are not serious, you understand, and maybe you are not sincere and you are not knowledgeable, ẹ understand? So kò jù báyẹn lọ, bàbá. So tó bá yẹ pé ká máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, so ẹ lè sọ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So kò jù báyẹn, kò sẹ́ni tó fẹ́ bring yín down. Tó bá lè jẹ́ sí pé ẹ gbọ́ yé sí pé èèyàn fẹ́ bring yín down, ẹ̀yin náà fẹ́ bring wa down ni. Ti yé, kò sí nǹkan tó máa dùn mọ́ yín ju pé káwa náà ṣàṣìṣe, káwọn èèyàn kan gbé e kán sọ pé olódo ni wá, àmọ́ nǹkan tá à ń sọ nípa Islam, nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn. O ti sọ agbára wa ju tiyín lọ ni lẹ́sìn rò pé a fẹ́ bring yín down. Ẹ̀rọ ẹ ti rí pé ọwọ́ ìjà yẹn, especially ọwọ́ ìjà tí mo gbé wá, tí mo sọ lù yín, òkúta ọ̀rọ̀ tí mo àwọn fídíò tí mo, in fact, ara mi tún balẹ̀ díẹ̀ ni because mo fẹ́ ṣe àwọn fídíò burúkú kan. Ẹ ká máa pàdé náà fídíò. Ọwọ́ ìjà yẹn le gan ni, bàbá, ẹ má worry, ẹ má fọ́ ṣe understand? So ara mi ti balẹ̀ díẹ̀. Àwọn èèyàn bá mi sọ̀rọ̀ ní àwọn èèyàn message mi gan, táwọn tó jẹ́ Muslim mi expect, even ẹlòmíì gan bẹ̀ mí pé kí n ṣe sùúrù, kí n má kò ń ṣe pé mo fi ṣègbéraga, but ọmọlúàbí ni gbogbo wa. So àwọn ẹlòmíì, àwọn náà, àwọn míì náà ń báyàn sọ̀rọ̀ pé kí àwọn kan ló cool me down because mo ti lé lecture, mo ti lé videos kalẹ̀ tí mo fẹ́ ṣe léyìn lórí. Ẹ̀hẹ́, so kò sí nǹkan tó ń jẹ́ pé nìkan fẹ́ bring yín down. Ẹ̀yin sọ yẹn nítorí pé ẹ ti rí pé ọwọ́ ìjà tiwa ti fẹ́ máa ju tiyín lọ ni, bàbá, kò jù bẹ́ẹ̀ lọ. So anyway, tó bá fẹ́ ká ṣe ní tùbí nùdí, ẹ lè já wa tán ó yé báyìí sí.